Lábẹ́ igi òrombó, níbẹ̀ la gbé ń ṣeré wa. Inú wa dùn, ara wa yá, lábẹ́ igi òrombó. Mo kí wa kú ojúmọ́, a kú òwúrọ̀, a kú ọ̀sán, a kú ìyálẹ̀ta, a kú ìrọ̀lẹ́, kódà a kú àṣálẹ́ ní gbogbo ibi tí a ti ń gbọ́ mi. Àkókò yòówù tí a lè wà, mo kí wa, a kú bójú ọjọ́ ti rí, ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí, ṣé báwo ni ara ṣara lè koko. Lónìí, ohun tí a gbé yẹ̀wò ní kíláàsì wa lónìí ní ìdánilẹ́kọ̀ọ́ wa, òun ni ọjọ́ ọ̀sẹ̀ ní èdè Yorùbá. Ọjọ́ nínú ọ̀sẹ̀. Báwo ni Yorùbá ti máa ń pe àwọn ọjọ́ kọ̀ọ̀kan tí ó wà nínú ọ̀sẹ̀? Days of the week. Days of the week. That is what we want to examine and teach ourselves today. How do Yorubas, how do they call each day of the week? Báwo ni àwọn Yorùbá, àní àwa Yorùbá, báwo ni a ṣe ń pe ọjọ́ kọ̀ọ̀kan ní orúkọ? Ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú ọ̀sẹ̀, báwo la ṣe ń pè wọ́n lórúkọ? Ẹ jẹ́ ká rántí wípé Yorùbá ò kàn kì í ṣàdédé fún ohunkóhun ní orúkọ láì ní ìtumọ̀. Gbogbo ohun tí a bá pè ní orúkọ ní èdè Yorùbá pátápátá ló ní ìtumọ̀. Gẹ́gẹ́ bá a ṣe wá mọ̀ wípé ọjọ́ 7 ló wà nínú ọ̀sẹ̀. Ọjọ́ àkọ́kọ́ nínú ọ̀sẹ̀, òun làwọn olóyìnbó ń pè ní Sunday. Kí ni Yorùbá wá ń pè Sunday ní èdè Yorùbá? Ó jẹ́ ọjọ́ Àìkú. Sunday òun ni ọjọ́ Àìkú, ọjọ́ tí a ò kí ń kú. Ọjọ́ Àìkú òun ni Sunday. Ọjọ́ Monday òun ni ọjọ́ kejì ọ̀sẹ̀, èyí tí a mọ̀ pé gbogbo iṣẹ́ tí a bá fẹ́ ṣe ó máa bẹ̀rẹ̀, à ń pè ní ọjọ́ Ajé. Ó jẹ́ ọjọ́, ọjọ́ Ajé jẹ́ ọjọ́ tí Yorùbá ò kí ń fi ń ṣeré rárá rárá, nítorí pé òun ni ọjọ́ àkọ́kọ́ tí ó jẹ́ ọjọ́ iṣẹ́ nínú ọ̀sẹ̀. Yorùbá sì gbàgbọ́ lọ́pọ̀lọpọ̀ pé iṣẹ́ òun ni òògùn ìṣẹ́. Ẹni tí kò bá fẹ́ ṣiṣẹ́, ó gbọ́dọ̀ tẹra mọ́ iṣẹ́. Nítorí náà ọjọ́ Ajé ó jẹ́ ọjọ́ tí ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fún èdè, fún ẹ̀yà Yorùbá gbogbo. Ọjọ́ kejì ọ̀sẹ̀ òun ni ọjọ́ Ajé. Ọjọ́ tó tẹ̀lé òun ni àwọn olóyìnbó ń pè ní Tuesday. Ọjọ́ Tuesday òun ni ọjọ́ ìṣẹ́gun. Òun ni ọjọ́ ìṣẹ́gun tí a máa ń ṣẹ́ gbogbo ogun èyí tó lè dojú kọ wá. Ọjọ́ tí ó tẹ̀lé ọjọ́ ìṣẹ́gun òun ni ọjọ́rú tí àwọn olóyìnbó ń pè ní Wednesday. Wednesday òun ni ọjọ́rú. Ọjọ́ Thursday òun ni Yorùbá ń pè ní ọjọ́bọ̀. Ọjọ́bọ̀ òun ni Yorùbá ń pè ní ọjọ́bọ̀. Ó jẹ́ ọjọ́ ìbọ, òun ni ọjọ́bọ̀. Ọjọ́ ìbọ òun ni ọjọ́bọ̀. Ọjọ́ tí ó tẹ̀lé ọjọ́bọ̀ òun ni àwọn olóyìnbó ń pè ní Friday. Friday yìí òun ni a mọ̀ sí ọjọ́ Ẹtì. Ẹtì òun ni ọjọ́ Friday. Nígbà tí ọjọ́ Sátidé tí ó jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn ọ̀sẹ̀ tí ó jẹ́ ọjọ́ Àbámẹ́ta. Àbá, Yorùbá gbàgbọ́ wípé àbá nìkan dá o, ikán kan ò lè mì òkúta. Ikán ò lè mú òkúta. Gbogbo ohun tí ó bá wá jẹ́ ayẹyẹ, bí a ṣe mọ̀ pé ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà aláyẹyẹ, alárìíyá. Ohun gbogbo tí ó bá jẹ́ ayẹyẹ àti àríyá, bóyá ìkómọ ni o, ìsìnkú àgbà ni o, ìsílé ni o, gbogbo ohun irúfẹ́ yòówù ayẹyẹ tí a bá ní í ṣe, ọjọ́ Àbámẹ́ta yìí òun ni a máa ń fi sí. Ọjọ́ Ẹtì, Yorùbá gbàgbọ́ lọ́pọ̀lọpọ̀ pé ohun tí èèyàn bá dáwọ́lé tí ẹtì bá dé bá, ó jẹ́ ohun tí ènìyàn ò lè ṣe àṣeyọrí lórí rẹ̀. Nítorí náà ọjọ́ Ẹtì tí ó jẹ́ ọjọ́ Friday, A kì í fi ohunkóhun sí ọjọ́ yìí. Kódà ohun tí ó bá jẹ́ ìpìlẹ̀ ohun kan, a ò kì í ṣe ní ọjọ́ yìí nítorí pé a ò fẹ́ kí ẹtì kó dé bá irú nǹkan bẹ́ẹ̀. Nítorí náà àwọn ọjọ́ wọ̀nyí nínú èdè, nínú ọ̀sẹ̀, bí Yorùbá ṣe fún wọn ní orúkọ nìwọ̀nyí tí wọ́n sì ní ìtumọ̀ tó péye. Ọjọ́ Sunday òun ni ọjọ́ Àìkú, ọjọ́ Monday òun ni ọjọ́ Ajé, ọjọ́ Tuesday ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Wednesday òun ni ọjọ́rú, ọjọ́ Thursday òun ni ọjọ́bọ̀, ọjọ́ Friday ní ọjọ́ Ẹtì, ọjọ́ Saturday òun ni Àbámẹ́ta. A ó fi orin kékeré kan, a ó fi gbé àwọn nǹkan, a ó fi gbé eléyìí, a ó fi gbé lẹ́sẹ̀. Orin náà lọ báyìí. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Ó yá, ẹ̀yin náà ẹ kọ́ tẹ̀lé mi. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé.